Now, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin America, Israel and Iran yìí, ó tún jẹ́ kí n tún mọ báwo èèyàn wa ṣe jẹ́ o. Now, màá fi àwọn nǹkan kan hàn yín pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan drama tààrí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kì í ṣèròyìn mọ́, kò jẹ́ tuntun wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, Israel àti Iran, wọ́n ń bára wọn jà, ogun gidi ní. Mo rántí ọjọ́ kan, bóyá jẹta àbọ́jọ́ òní, mo sọ pé n tó ń ṣẹlẹ̀ yìí ò ṣe nǹkan kékeré, wọ́n ti fẹ́ jẹ Iran run. Àwọn kan sọ pé, "Ah, ọ̀tá ìsìláàmù ni ọ́." Now I was like, ṣé ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ ń bí ni? Sọ̀rọ̀ ẹ̀sìn ni mo sọ. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó ń jà yìí, àrùn ojú ni, kì í sàrùn mú. Iran gbìyànjú tòótọ́, wọ́n ju bọ́ǹbù sí Israel, gbogbo base àwọn Amẹ́ríkà láwọn other country wọ́n ń bàjẹ́, kò sí rọ́ńbẹ́, ṣùgbọ́n ó jura wọn lọ. Now, mo rí ìròyìn kan sìn níbi tí a ti rí ọba Olúwo táwọn náà ti ń sọ̀rọ̀ wípé, ah, kí Trump kó apologize lọ́wọ́ Iran ní o. Mo wá rántí gbogbo àwọn nǹkan táwọn èèyàn wa ti ń ṣe. Now, ẹdùn náà, irú àwọn èèyàn wo làwọn èèyàn wa nílùú yìí? Àwọn èèyàn tiwa, wọn ò value ẹ̀mí àwọn èèyàn tiwọn, ṣùgbọ́n wọ́n value ẹ̀mí àwọn èèyàn ará ọ̀hún ju ẹ̀mí àwọn èèyàn tí ń bẹ ń bí lọ. Now, mo máa fún yín láwọn instances kọ̀ọ̀kan. Ọjọ́ wo lẹ rí, ọjọ́ wo lẹ rí tán sọ pé báwọn Boko Haram, báwọn bandit, bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò tó Nàìjíríà, tẹ wá gbọ́ pé foreign country kan wọ́n wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní protest torí wípé wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà? Bóyá ẹ̀yin ti rí, tẹ́ ẹ bá ní, ẹ fi evidence sórí comment section. Èmi ò tí ì rí pé bóyá kára Iran kan múra kankankan kí wọ́n bá protest, tàbí kárí àwọn ọmọ Israel kí wọ́n máa protest pé, ah, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn Nàìjíríà yìí kò tẹ́ àwọn lọ́rùn. I've never seen it, but it's only here in Nigeria, níbi tí wàá àgàbàgebè ti pọ̀, tí ẹ̀sìn ti fẹ́ dà àwọn èèyàn lórí irú tọ́pọ̀lọpọ̀ mọ́ tí wọ́n ń ṣe wọ́n. Yes. Now, Iran, America, Israel, wọ́n ń jà ń sìn. Mo ráwọn èèyàn káàkiri Kano, oríṣiríṣi tí wọ́n sàn protest wípé wọ́n pa Ayatollah àtàwọn èèyàn, wọ́n ti pa àwọn ọmọ ológun ń ṣe, kò sí rọ́ńbẹ́. Now, èmi ò ní bí wọ́n ṣe ń para wọn dáa n tó kà tí ẹ̀dùn èmi jù làwọn ọmọ kéékèèké tí ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀. But látọjọ́ tí bandit ti ń gbẹ̀mí àwọn èèyàn ní Nàìjíríà, táwọn ISWAP ti ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, táwọn Fúlàní herdsmen tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀, even ẹja padà sí tọ̀wọ̀ tó ṣẹlẹ̀ ń jò ní tí Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀, tí wọ́n lọ káwọn èèyàn mọ́nú church, more than 40 people ni wọ́n wẹ̀ nú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo. Mélòó làwọn èèyàn wa tó jáde ń bì tí wọ́n ní, "No, we will not take this"? Ààrẹ. Now, ẹ lọ wo ti Nùkú àti Woro tó ṣẹlẹ̀ ń jò ní. Wọ́n kà tí ẹ sọ pé Muslim community níbẹ̀ yẹn, dominated community ni, but àwọn èèyàn wa mélòó la rí tí wọ́n jáde tí wọ́n ń protest? Àbí ìlú orílẹ̀-èdè mélòó la rí tí wọ́n ń jáde tí wọ́n ń protest torí àwọn èèyàn tí wọ́n pa nínú Òkú Woro nípínlẹ̀ Kwara? Ṣùgbọ́n it's unfortunate, àwọn èèyàn wa, ìrònú wa, ah, may God help us. Ṣe rí àgàbàgebè, àgàbàgebè Nàìjíríà, àwọn èèyàn tí ń bẹ nínú ìlú yìí, ó mọ̀ pọ̀ in the name of religion. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan díẹ̀díẹ̀. Mo kàn fẹ́ fi tolúwo yìí, mo kàn fẹ́ fi ṣe àpẹẹrẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Now, let's be sincere. Ọjọ́ wo náà la rí ọba Olúwo náà táwọn náà jáde tí wọ́n ní, ah, àwọn èèyàn tí wọ́n pa ní Kwara yẹn kò dáa, àwọn èèyàn tí wọ́n pa ní inú ṣọ́ọ̀ṣì tí bí kò dáa, àwọn èèyàn bí wọ́n ṣe ń gbà àwọn èèyàn? Ọjọ́ wo la rí wọn tí wọ́n jáde? Now, ẹ wá wò ó sìn, even gbogbo pépà ló ti rí, but ibi tí mo ti ń ka ìPunch ni. Ẹ máa gbọ́ o, headline tí Punch fún: "Apologizes to Iran for siding with Israel, Olúwo tell Trump." Now, ẹ wá jẹ́ nǹkan àwọn kankan síbẹ̀ síwájú o. Olúwo of Iwo in Osun State, Ọba Abdulrasheed Akanbi, has urged the President of the United States of America, Donald Trump, to tender an apology to Iran For siding with the state of Israel.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
In the ongoing war involving the two countries. The royal father, in a statement obtained in Osogbo on Wednesday, described the current war as needless. Now, kò sẹ́ni tó lè sọ pé ogun tó lọ ńbẹ̀ yẹn is good. Let's be sincere with ourselves. Kò dáa because àwọn aláìṣẹ̀ ló ń forí fa. But ẹ má gbàgbé o, àwọn orílẹ̀-èdè méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń bára wọn pò yìí, wọ́n ti wà lẹ́nu kíní yìí ti pẹ́ o. Wọ́n ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́ o, because ọ̀pọ̀lọpọ̀ ò mọ wúlẹ̀wúlẹ̀ kíní yìí o. Bó kàn tiẹ̀ pé wọ́n ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́, èmi ò support kányàn mọ́ fẹ̀mí èèyàn ṣòfò needlessly. Now, àwọn kan nílùú wa ń bì í sìn àti one side àti sọ di ọ̀rọ̀ ẹ̀sìn. Torí ẹ̀ ló jẹ́ mo ṣe news lọ́jọ́ wo tí mo explain àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bí àwọn people yìí, bíjà yẹn ṣe ń lọ, tí gbogbo ẹ̀ ń lọ. Àwọn kan sáré attack mi, wọ́n ní, "Ah, ọ̀tá Ìsìláàmù." Mo kàn rẹ́rìn pé, ah, ọjọ́ wo ni ìyà àwọn èèyàn wa máa sí sọ́rọ̀ ẹ̀sìn ni mò ń sọ? Ṣe bẹ́ẹ̀ mi ń report what is going on in those countries ni? But they quickly came out láti máa attack mi, ọ̀tá ẹ̀sìn ni mi. Now, ibi tí wọ́n jẹ́ alágàbàgebè, tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run dé, àwọn èèyàn tí wọ́n ẹgẹ́ àti nǹkan tí mò ń sọ, àwọn èèyàn tí wọ́n nílùú yìí tí wọ́n ń pa, life tí wọ́n wọ́ ọ̀tí kí wọ́n protest torí wọn ṣe alágàbàgebè, life àwọn èèyàn yẹn kò ṣe kíni, kò worth tó yẹn tó téèyàn lè protest lé lórí. Now, Iran wa ń jà ń sìn mi mọ bí tèmi àti Iran ti mọ́ra wa, mi ràn bí tèmi àti Ayatollah tá ti mọ́ra wa, tó wá jẹ́ pé tiwọn ni màá máa protest lé lórí. Now, lórí nǹkan tó dẹ̀ ń lọ ní Iran, ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ kí n ka nǹkan kan díẹ̀ sí nípa ọ̀rọ̀ tí Olúwo sọ. Ẹ mọ̀ gbọ́ o. "I doubt if the United States of America President Donald Trump has a history of who they have killed. I only pray it end well. Only coward country can surrender themselves to such an approach deployed by the US President Donald Trump. I love America so much, but his president should rethink his leadership style, bombing innocent students." Let's just be sincere. Ṣé arógun tó ń lọ yìí, ó ti dá nǹkan lẹ̀ gan, ó ti dá nǹkan lẹ̀, ó dẹ̀ ti affect many things. Now, ẹ̀yẹ worú èní sìn ní Sri Lanka kọ́ nìyẹn, àwọn ship orílẹ̀-èdè Iran kan wọ́n juná sí gbogbo ẹ̀sìn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú mẹ́ẹ̀dánù. Àwọn ship tí Iran ní tí wọ́n ti destroy nínú kinní tó ń lọ yìí kò ń ṣe 10. Now, ẹ wá wo àwọn orílẹ̀-èdè tí wọ́n kàn tí ẹ̀ tó jẹ́ ally, tí wọ́n mọ̀ wípé ally orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n, wọ́n ń bọ́ǹbù gbogbo ẹ̀. Israel náà ò dúró, wọ́n ti wọnú ìlú wọn, àárín gbùngbùn ìlú. Now, ẹ jẹ́ kí Fox ṣẹ́rẹ́ ìjọba fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ gangan, bí tó ń ṣẹlẹ̀ ní Iran, Israel and America yìí lórí ìjà tí wọ́n ń jà yìí, ẹ lọ máa gbọ́ Al Jazeera, ẹ lọ wo Al Jazeera English. Ẹ máa rí pé àwọn èèyàn ń report, kò sọ̀rọ̀ bias nínú nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. There is no any bias there. Bí nǹkan ṣe ń lọ ń bẹ̀ ni wọ́n report. You will see them, they call from Tehran, gbogbo àwọn country tí kìíní yẹn ti ń ṣẹlẹ̀, wọ́n report ẹ̀ bó ṣe ń lọ. Máa kàn máa wọ àwọn ẹlòmíì tí wọ́n mọ what is going on, wọ́n kàn máa comment, wọ́n máa sọ tí wọ́n mọ̀. Now, Now, advice mi sẹ́yìn èèyàn wa ń bí ni wípé ẹ jẹ́ á value ara wa. Ẹ mọ̀ já wọn kó já wọn àtọ̀húnrìn wa láàmú value. Ojoojúmọ́ ni wọ́n ń pààyàn Nàìjíríà, ojoojúmọ́ ni bandit ń jí àwọn èèyàn gbé. Ẹ̀mí ìlú lẹ jáde tẹ́ protest torí wọn. Síbẹ̀ mọ̀, Ọlọ́run ọba òun ṣalágàbàgebè, kò ń dẹ̀ ń pretend, kì í sojú ayé. Now, àwọn ẹni ẹlẹ́ni ń jà ń sìn ńlá wá gbé kárí kan là ń protest irọ́. Ah, Ọlọ́run mọ̀ kú sùúrù lọ́rùn o. Ọlọ́run ṣe kí ni, ó kú sùúrù lọ́rùn. Ṣẹ́rí n tó jẹ́ kí n ṣètò yìí, ó ní pé torí àwọn alágàbàgebè tí wọ́n láwọn mọ Ọlọ́run, tí wọ́n àdẹ̀ mọ Ọlọ́run, Ọlọ́run ò dá wọn mọ̀, torí Ọlọ́run ò lè dá alágàbàgebè mọ̀. Ọlọ́run lè ṣe kíni, kò lè dá alágàbàgebè mọ̀, torí èèyàn tiẹ̀ tó ń kú lọ tí ò sọ̀rọ̀. Tó bá léèyàn 10 kan kú Nàìjíríà sí wọn, àwọn bá ní tó ti attack ibì kan o, àwọn Boko Haram tó ti attack ibì kan o, kò ju àwọn èèyàn lójúmọ́, èèyàn 10, èèyàn 20, yóò kàn tiẹ̀ dàbí ìgbà tó yẹ pé nǹkan kan ò ṣẹlẹ̀ ni. Ó wá kan orílẹ̀-èdè tí ó kàn wá, ìyẹn là á wà mọ́rí kankan kan. Ọlọ́run adáríjì ń tẹ́mi lè sọ nìyẹn. Ọlọ́run àṣekínni adáríjì. Ẹ mọ̀ pé in the first day náà, gbogbo àwọn Sheikh Gumi, gbogbo wọn ni wọ́n ti sọ̀rọ̀. Olórí Múríkì náà sọ̀rọ̀, gbogbo wọn ni wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lù yìí, èmi ò rí kankan nù wọn kan sọ̀rọ̀ kí wọ́n jáde, kí wọ́n kó àwọn ọmọ ìjọ wọn pé no, ìjọba ànígbélé, we must find permanent solutions eléyìí. Mi ò rí kankan nù wọn kí wọ́n tú àṣírí gbogbo àwọn ẹranko tí ń bẹ ládùúgbò wọn tó jẹ́ pọ́n náà ló wà behind kìíní. Mi ò rí kankan nù wọn kí wọ́n jáde o. Ṣùgbọ́n àgàbàgebè yìí náà ni àwọn náà lẹ́ẹ̀rí tí Palestine bá ń jà, wọ́n ó jáde. Ṣùgbọ́n tí wọ́n bá ń pààyàn Kwara, kò kàn wọ́n. Tí wọ́n bá pààyàn Borno, kò kàn wọ́n. Bí wọ́n bá attack church ní Ọ̀wọ̀, kò kàn wọ́n. Àwọn tí wọ́n pa mẹ́wọ̀n sọmọ ìyá wọn. Ah, ọlọ́mọ kò sùúrù lọ́rùn o. Irú àwọn alágàbàgebè tí ń bẹ Nàìjíríà yìí, ẹ̀rù yín bà mí. Ṣùgbọ́n Ọlọ́run gbogbo wa yóò ṣèdájọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Èèyàn ò lè bribe Ọlọ́run, Ọlọ́run ò sì bribe èèyàn, ò sì lè gbìjà Ọlọ́run. Ẹ wá mi tọ́nà tí wàá mú everybody, gbogbo wa la máa kú. Kò bá ṣe dáadáa, ọ̀ kú. Bọ́ọ̀dẹ̀ tó ṣe dáadáa náà, ọ̀ kú tó wá tán ṣe tán. Ẹwẹ́ ẹ̀yẹ èèyàn, ó kàn ní kí n sáré ṣe lè lórí torí àwọn alágàbàgebè, alágàbàgebè onírọ́ tí wọ́n mọ Ọlọ́run, and they are claiming they know God. Irú Ọlọ́run wa ni wọ́n mọ̀?